Mo wá síbi ìpéjọpọ̀ Barrister Ṣèyí Àdìsá. Tẹ́lẹ̀ mo máa ń rán bàtà bọ̀ mi tí màá ṣe dáadáa káwọn èèyàn fún mi lówó. Nígbà tá a parí iṣẹ́, wọ́n fún mi ní last 42 àti 40, èyí ni tóbìnrin, èyí ni tọkùnrin. Wọ́n fún mi ní plier láti lè máa fi pin àwọn bàtà tí mo bá fẹ́ lo pin fún. Wọ́n fún mi ní hammer láti fi kan bàtà round kó má bàa ṣí tí mo bá ti lẹ̀ tán. Wọ́n dẹ̀ fún mi ní gum àti brush tí màá fi máa brush ẹ̀. Mo tún gba table náà pẹ̀lú chair.
Inú mi dùn nígbà tí Ṣèyí Àdìsá tí wọ́n gbé program yẹn jáde ní Awẹ́ tí wọ́n ní kí wọ́n mọ̀ wá. Nígbà tó dé, ó surprise mi pé nǹkan báyìí wọ́n ní káwọn ó ṣe. Mo ní àwọn fún ọmọ mi kékeré yìí náà ní bàtà tí ń gbé lọ sí school, pé kódà mọ́ èmi gan wọ́n lọ sí ìdígbà tí wọ́n ní kí wọ́n fún wọn lẹ́bùn, wọ́n fún wọn ní nǹkan mèremère, wọ́n fún wọn lọ́ṣẹ, wọ́n fún wọn lóúnjẹ, wọ́n fún wọn ní gbogbo ẹ̀. Ọwọ́ péré láàárọ̀ láàárọ̀ àmọ́ fún ní pé ìgbà ₦100 fi kún nǹkan báyìí tó bá fẹ́ jẹ, ṣùgbọ́n nísìn ìfún ní kankan mọ́. Wọ́n ti ń gbà òun náà pé yọ̀rọ̀ always ni o, yọ̀rọ̀ brand, yọ̀rọ̀ kéékèèké ni. So ọ̀ràn mi lọ́rùn ìdí nu pé mo dúpẹ́ lọ́wọ́ yín gan. I'm very grateful.
First one tí mo tún máa ṣe òun lélẹ̀ tán ni pé à ń fẹ́ ṣe ti ọkùnrin tó jẹ́ sandal. Mo dẹ̀ ní kàn sọ 15. Mo ṣẹ̀ṣẹ̀ lọ ra lining Nàìjíríà mọ̀pọ̀, mo dẹ̀ ra software náà. So láti bẹ̀ lọ, òun ni mo ti ń ṣe dáradára, ó dẹ̀ yé mi dáadáa. A dúpẹ́ lọ́wọ́ Barrister Ṣèyí Àdìsá.
Vote Seyi Adisa for House of Assembly, Oyo State, 2019. APC Progress.